Tó, ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin alára wa. Ìjẹ́ ṣé àlàáfíà lẹ tún wà? Àtúnkì pé ẹ káàbọ̀ sílé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Gbogbo ìgbà la fi máa ń ṣàdúrà fún yín pé lílọ bíbọ̀ yín àti lílọ bíbọ̀ tiwa, Ọlọ́run ọba ò ní jẹ́ kó bí aráyé nú. A máa lọ rí, a máa bọ̀ rí, àyúnlọ àyúnbọ̀ òní wọ́n ní pé ọwọ́ máa yá ẹnu, kì í máa ṣe ọ̀fọ̀, àyálò Yorùbá lásán ni o. Ṣe wá rí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá wa bọ̀ lórí ètò. Ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ọ̀rọ̀ tó ń Lọ rèé láti ìkànnì alálùbáríkà, ìkànnì iléeṣẹ́ wa, iléeṣẹ́ tiyín, iléeṣẹ́ tó jẹ́ pé gbogbo wa òun náà ni àjọ ní, iléeṣẹ́ tó jẹ́ pé gbogbo wa náà lájọ gbé kalẹ̀, iléeṣẹ́ tó jẹ́ pé gbogbo wa ni àjọ ń tẹ̀lé gbogbo ẹ̀ bó ṣe ń lọ àti bó ṣe ń lọ àti bó ṣe ń lọ. Tó, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Àtíkù Abubakar àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó dàbí pé ọ̀rọ̀ mà tó ti fẹ́ bẹ́yìn yọ o. Kí ló ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ fi fẹ́ bẹ́yìn yọ? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé tí ọ̀rọ̀ tó fi fẹ́ bẹ́yìn yọ? Àtíkù Abubakar, ìgbàgbọ́ àwọn èèyàn ni pé lẹ́yìn ìgbà tí Tinubu ti jáwé olúborí, tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi àwọn nǹkan ni oníkálukú ti sáré ẹ̀ láti fi gbé Tinubu ṣubú, láti fi yẹ àgámọ́ǹdì, ṣùgbọ́n bí gbogbo èèyàn ṣe sáré tó, ó dàbí pé pàbó ni ọ̀rọ̀ ọ̀hún ló já sí o. Ìyẹn ló wá fà á tí àwọn èèyàn fi ń rò nígboro ayé pé àti Àtíkù àti Peter Obi, wọ́n ní ó yẹ káwọn márùn méjèèjì yìí, ó yẹ kán ti gbà fọlọ́run náà, ó yẹ kán ti congratulate Tinubu, kán dẹ̀ ti jọ máa ṣe. Àmọ́ dàbí pé ọ̀rọ̀ náà ó tún ti bá bòmíì jáde o. Tó, ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a tara bọnú agbami ètò, ẹ jẹ́ kí a sáré yà síbẹ̀ bá a ṣe máa ń yà síbẹ̀, ẹ jẹ́ ká sáré gbàbẹ̀ bá a ṣe máa ń gbàbẹ̀. Iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé wọ́n ń ta ilé, wọ́n dẹ̀ ń ta ilẹ̀. Ìwọ tó bá fẹ́ ra ilé, bóyá ilé tó jẹ́ pé o máa sanwó ẹ̀ lẹ́ẹ̀kan náà àbílẹ̀ tí wàá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà káàkiri àgbáńlá ayé tẹ́ fẹ́ nílé ní Ghana, ṣé ẹ mọ̀ pé Ghana ò jìnnà sí Nàìjíríà? Ẹ bá wọn dòwò pọ̀ níléeṣẹ́ Sell Property. Kó tó di pé máa fún yín ní fóònù nọ́mbà wọn, ẹ já gbọ́ ìpolówó wọn náà. Ẹ ṣeun.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property. Ẹ bá wọn sọ̀rọ̀ pé ẹ̀yin náà fẹ́ ra lé sí Ghana o. Bóyá ẹ lówó tẹ́ fẹ́ fi rà lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ kán mọ̀, àbẹ́ ẹ lówó tẹ́ kàn fẹ́, ẹ fẹ́ gba léyìn kẹ̀dẹ̀ sanwó ẹ̀ díẹ̀díẹ̀, àbẹ́ fẹ́ ralẹ̀ tó jẹ́ pé máa sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan, àbílẹ̀ tó jẹ́ pé ẹ lè gbà tẹ́ sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Iléeṣẹ́ Sell Property, wọ́n ti sọ́ dìrọ̀rùn fún yàn láti ní property ní orílẹ̀-èdè Ghana. Ẹ gba fóònù nọ́mbà wọn: +233 548 209 009, +233 548 209 009. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +233 548 209 009. Bákan náà, kẹ́ ẹ má gbàgbé abala kejì nínú ìpolówó wa.
OEA herbs and shrub spices.
Abala kejì nínú ìpolówó wa, òun náà ni tiléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò òun ni àwọn ń produce tí wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo èèyàn. Ìwọ tó bá rí i pé òun fèsì àwọn nǹkan kan tó dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara ẹ̀, ó lè jẹ́ nínú egungun, ó lè jẹ́ ojú àbí ibikíbi ní gbogbo ara yín. Gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tẹ́ bá ti ṣàkíyèsí ẹ̀ nínú ara yín, ẹ má dára yín láàmú. Gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, ẹ rà á kẹ́ ẹ lò ó. Gbogbo tó bá dàbí àìsàn nínú oríkèéríkèé ara yín á lọ lọ́wọ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, òun ni kinní kan tó pè ní spiritual soap, ọṣẹ túdè, ọṣẹ tó jẹ́ pé láti ọdún tó lọ láti polówó ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ rà ni wọ́n ròyìn ẹ̀ pé lóòótọ́ agbára Ọlọ́run wà ń bẹ̀. Ṣẹ́rọ́ṣẹ́ túdè yẹn, iṣẹ́ tó ń ṣe ni pé gbogbo ẹni tó bá ní nǹkan kan tó dàbí spiritual problem, àbẹ́ni tó bá jẹ́ pé ọwọ́ kọ́wọ́ ń dà láàmú, àbẹ́ni tó jẹ́ pé nǹkan kan wà spiritually tó dàbí ìdènà fún tí ò jẹ́ kó rọ́nà lọ, àbẹ́ni tó rọ́nà lọ tí nǹkan kan ń dùn, gbogbo tó bá jẹ mọ́ bí ìdíwọ́ ní ara yín, pẹ̀lú ọṣẹ túdè tí wọ́n pè ní spiritual soap. Bàbá yìí sọ pé àwọn dídì jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí àwọn ni. Wọ́n ní tẹ́ bá fọṣẹ túdè wẹ̀, gbogbo tó bá jẹ́ problem òun lẹ ti wẹ̀ dànù yẹn. Ẹgbẹ́ polówó OEA, kí n fún yín ní phone number tó já sọ́dọ̀ ọ̀gá iléeṣẹ́, kẹ́yìn náà pé òun kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ wá jẹ́ ká wá tẹ̀ wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ náà nìyẹn, kò sí rọ́ńbẹ̀, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn, kẹ́ jẹ́ kí á tẹ̀wájú lórí ètò. Nọ́mbà wọn rèé. Mo sọ fún pé head office wọn bẹ ní Ìjẹ̀bú Òde, ṣùgbọ́n àwọn branches wọn, ìkan wà ní Spain, wọ́n dẹ̀ ní branch kan ní UK, ṣùgbọ́n nọ́mbà wọn yìí kò síbikíbi tẹ̀ tí lè fi gẹ̀ẹ́tì wọn: +34 603 840 850. Fóònù nọ́mbà tó já sí apá ọ̀dọ̀ ọ̀gá àgbà ti iléeṣẹ́ OEA Herbs nìyẹn o: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ẹ̀yin yẹn wá, ẹ já padà sórí ọ̀rọ̀ Àtíkù Abubakar àtọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ ẹ mọ̀ pé látìgbà tí Tinubu ti jáwé olúborí nínú ìdìbò gẹ́gẹ́ bí ààrẹ tuntun tí àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ti ń retí pé ó yẹ kí Peter Obi ti juwọ́lẹ̀, ó yẹ kí Àtíkù Abubakar ti sọ pé òun ò jà mọ́, ó yẹ kí gbogbo wọn ti gbà wípé orí ló ń gbé ní dépò. Ṣùgbọ́n wọ́n ní kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹ́, pípele ló tún peléke sí o. Àtíkù Abubakar kò mọ̀ dẹ̀yìn lẹ́yìn Tinubu, àfi bí ìgbà tí ifo tàbí ike tó bá lẹ̀ mọ́yàn lẹ́yìn. Ṣe mọ̀ pé everywhere you go, àti ifo yẹn, tí ifo bá ti lẹ̀ mọ́yàn lẹ́yìn, bí ó ṣe wà ń bẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ Àtíkù ló ṣe rí. Àtíkù sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ kan bẹ tí Tinubu sọ tó dùn òun, ó ní iná ló dẹ̀ fà á tó fi máa dá padà fún. Ní ìròyìn ọ̀hún bá sọ̀rọ̀, ìròyìn sọ pé ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ Lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Atiku Abubakar, wọ́n ní ó ti dá padà fún Tinubu tó díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC wípé lóòótọ́ ni mo fìdí rẹmi lọ́pọ̀lọpọ̀ ìgbà láti di ààrẹ Nàìjíríà. Mo gbèrò láti di ààrẹ, ṣùgbọ́n mo fìdí rẹmi lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àtíkù ní lóòótọ́ ni, ó lóun dẹ̀gbà bẹ́ẹ̀. Ó ní àmọ́ èmi ò dàbí ìwọ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè méjì tí wọ́n tún fi ẹ̀sùn oògùn olóró kàn. Àtíkù òun ló fún Tinubu lésì bẹ́ẹ̀ o. Ṣe wá rí bó ṣe fèsì bẹ́ẹ̀ tán, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ làwọn èèyàn wá ń fi ń sí under comment lábẹ́ ìròyìn náà. Ẹnìkan ní, "Daddy Àtíkù, à ń retí yín padà ní Dubai. Nígbà wo lẹ máa padà sí ilé yín ní Dubai kẹ́ wá lọ kówó tó kù tó wà ní àkáǹtì yín?" Ẹnìkan ní púpọ̀ nínú ẹ̀yin olóṣèlú náà ní ẹni ìwé ọmọ orílẹ̀-èdè méjì, kódà ẹ tún gbà fún àwọn ọmọ yín pẹ̀lú. Wọ́n ní ẹ gbà fọlọ́run lórí ọ̀rọ̀ Tinubu. Ẹnìkan náà tún sọ̀rọ̀, ó ní, "You people are elderly person. Why did you like to be like small small children? Articulate is okay. Ẹ gbà fọlọ́run." Ẹnìkan náà tún jáde, ó tún ní àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe, àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe. Ẹ̀yin méjèèjì òun ní ká ẹ fi yèdénú, kí ẹ jọ jókòó papọ̀ bẹ́ẹ̀ ṣe tún Nàìjíríà ṣe, kára tu gbogbo ọmọ Nàìjíríà. Ẹ gbà fọlọ́hún. Ẹnìkan náà tún sọ̀rọ̀, ó ní Alhaji Àtíkù, gbà fọ́gà ẹ̀ nà ó, ariwo kọ́ ni mísíkì, empty barrel ló máa ń pariwo. Aṣíwájú ti di ọ̀gá fún everybody yín, àtọ́básanjọ́ o, àtàtìkù o, àti bàbá Adébánjọ àti Bọ̀dé George àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààrẹ gbogbo yín pátá, ẹ fẹ́ ẹ kọ̀, wọ́n ní Tinubu ni o. Ẹlòmíì tún sọ̀rọ̀, ó ní mo lérò pé lẹ́yìn ìgbà tí ìbò ti tán ni, lẹ́yìn ìgbà tí ìbò ti tán tí Tinubu ti wọlé, ó yẹ kí gbogbo kátikàti yìí kó lọ sódò kó lọ mú mi. Ẹ ti wá sọ̀rọ̀ ayé di ìyẹn 20 ọdún tó sì ń gbóná, kí ló dé? Lẹ́nìkan náà bá fèsì lọ́wọ́ sàlẹ̀, gbogbo wa ẹ jẹ́ ká gbà pé ọ̀rẹ́ ni àwọn méjèèjì yìí o. Àwọn tí wọ́n sì ń ṣiṣẹ́ fún ni wọ́n jọ ń ṣiṣẹ́ fún, wọ́n sì jọ mọ ibi tí wọ́n ń lọ. Ẹnìkan náà sọ̀rọ̀, ó ní èké ń gorí èké, irọ́ ń parọ́ fúnrọ́, òun ni ọ̀rọ̀ àwọn méjèèjì. Ẹ ṣàfi wọ́n lẹ̀ kẹ́ ẹ máa wò wọ́n níran. Ọ̀rọ̀ pọ̀ táwọn èèyàn sọ síbẹ̀ o, ṣùgbọ́n díẹ̀ nínú eléyìí tá a máa sọ fún yín nìyẹn. Wọ́n yàn mí jẹ ní ọdún 2018, mo padà sí ilé ẹ̀kọ́ láti lọ gbáradì, Olódùmarè sì gbà fún mi. Adémọ́lá Adélékè, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ eléyìí tí ó da ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè. Ọ̀rọ̀ kan wà tó da òun àti bàbá Adébóyè pọ̀, ìyẹn Pásítọ̀ Adébóyè ti ìjọ Rìdíìmù. Démọ́lá Adélékè sọ̀rọ̀, ó ní bàbá Adébóyè ló kọ́kọ́ sọ àsọtẹ́lẹ̀ pé èmi ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kàn. Ìròyìn ní Démọ́lá Adélékè ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, ti ṣàlàyé bí ẹni tó jẹ́ olùdarí ìjọ The Redeemed Christian Church of God, Pastor Enoch Adébóyè, bí ó ṣe sọ fún pé ó ti sọ àsọtẹ́lẹ̀ fún wípé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, òun gangan òun ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kàn. Adeleke ló sọ̀rọ̀ yìí ní ìlú Ìfẹ̀wàrà nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tó ti ń ṣí ilé ìwòsàn tuntun kan, Jennifer Etu Medical Center. Ó ní ọdún 2018 òun ni bàbá Adébóyè kọ́kọ́ sọ àsọtẹ́lẹ̀ pé òun ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kan o. Ó ní nígbà tí àsọtẹ́lẹ̀ náà kò kọ́kọ́ wá, ó dàbí ẹni pé kò mà wá sí ìmúṣẹ. Òun kò bá ọkàn jẹ́ o, òun sì múra sí ẹ̀kọ́ òun láti padà wá gba agbára. Ló bá fọ̀n síta, ó lẹ́yìn èèyàn, wọ́n yàn mí jẹ ní ọdún 2018, mo padà sí ilé ẹ̀kọ́ láti gbáradì fún ipò gómìnà Ọ̀ṣun, Olúwa sì jẹ́ kó bọ́ sí i.
Pásítọ̀ Adébóyè ló fi àmì òróró yàn mí ní ọdún 2018, tó sì sọ pé èmi ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kàn. Mo ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ bàbá, àmọ́ wọ́n fi wúrúwúrú, wọ́n fi wàsó gba dọ́là lọ́wọ́ mi, wọ́n gbà padà lọ́dún 2018. Mo padà sílé ẹ̀kọ́ láti ṣe ìgbáradì fún ipò tí mo fẹ́, tí mo sì padà ní ọdún 2022 tí àsọtẹ́lẹ̀ náà ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe ní wàrà ṣẹ̀ṣà. Láti ìgbà tí mo sì ti di gómìnà ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ohun tí mo ní lọ́kàn láti ṣe fún àwọn aráàlú. Adarí rere ó gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Adarí gidi ó gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, èyí tí mo sì jẹ́ ọ̀kan nínú wọn. Ìdí nìyí o tí mo fi ń san gbogbo owó oṣù àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ wọ́n sẹ́yìn. Adarí gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ fún àwọn aráàlú kínú wọn lè dùn. Ọ̀rọ̀ pọ̀ gan gẹ́gẹ́ bí a ṣe sọ. Ìròyìn míì rèé tó sọ pé ẹni tó bá léèyàn ní orílẹ̀-èdè Russia, ẹ tètè pè wọ́n pé báwo ni wọ́n ṣe wà, ṣé wọ́n wà lálàáfíà? Wọ́n ní orílẹ̀-èdè Russia ó tún ti ju àdó olóró sí Ukraine. Èèyàn 12 ti kú o. Èèyàn 12 la gbọ́ pé wọ́n ti gbé ẹ̀mí mì lẹ́yìn tí orílẹ̀-èdè Russia tó ju àdó olóró sí àwọn ìlú ńláńlá káàkiri ní Ukraine, tó fi mọ́ olú ìlú orílẹ̀-èdè náà. Èèyàn 10 tó fi mọ́ ọmọdé ni àwọn tó kú nínú àdó olóró eléyìí tí wọ́n jù sí Ukraine yìí. Ìjọba ilẹ̀ Ukraine ní obìnrin kan àti ọmọ ọdún 3 rẹ̀ náà wọ́n jọ kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni àdó olóró ló tún dún lákọlákọ ní àwọn ìlú kan ìlú kan, oríṣiríṣi àwọn ìlú tó wà níbẹ̀. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Ukraine, Zelensky, ó ní ilé alájà ńlá tí àwọn èèyàn ti kú náà ó wà lára àwọn ilé ìgbé 10 tí àdó olóró náà tó bàjẹ́. Àwọn àjọ elétò pàjáwìrì tó ń bẹ ní ìlú Ukraine, wọ́n ní ọmọdé kan tí wọ́n bí ní ọdún 2013, wọ́n ló kú nínú ìṣẹ̀lẹ̀ náà àti àwọn 11 míì tí wọ́n ń gba ìwòsàn lọ́wọ́. Ààrẹ Zelensky ó ní ìkọlù náà ó ṣàfihàn pé àwọn àjọ ìṣọ̀kan lágbàáyé wọ́n gbọ́dọ̀ múra sí ìjìyà eléyìí tó tọ́ sí orílẹ̀-èdè Russia fún àwọn ìgbésẹ̀ tí ò dáa tí wọ́n ń gbé. A lè dáwọ́ ibi dúró, a lè dáwọ́ ẹ̀ dúró dáadáa, ṣùgbọ́n a lè dá dúró nípa lílo ohun ìjà ogun tàbí àdó olóró eléyìí tí ikọ̀ ọmọ ogun wa ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bákan náà ni wọ́n lè fòfin de orílẹ̀-èdè Russia eléyìí tí àwọn àjọ ìṣọ̀kan àgbáyé tí wọ́n gbọ́dọ̀ múra sí. Ẹni tó jẹ́ adarí ikọ̀ ọmọ ogun ní Russia àti ti Ukraine, wọ́n ní kẹfọ́wọ́nù ìgbà àkọ́kọ́ nìyí lẹ́yìn 51 days tí Russia yóò máa ju àdó olóró sí ilẹ̀ náà. Àmọ́ o kò tí ì sí àsọtẹ́lẹ̀ tàbí àkọsílẹ̀ iye àwọn èèyàn tó ti faragbá nínú ìṣẹ̀lẹ̀ náà. Kọ́lọ́n kó ṣàánú Ukraine. Wọ́n ní ọwọ́ Russia ó máa ń dùn wọ́n gidi gan mọ́ ni. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ Ukraine ó ní àdó olóró 21 nínú 23 tí wọ́n jù sí Ukraine ní àwọn gbọ̀n dànù pẹ̀lú àwọn ohun ìjà drone eléyìí tó máa ń tako àdó olóró kó má bàa bọ́ sílẹ̀. Wọ́n ní ìdí nìyẹn o tí ẹ̀mí àwọn tó bọ́ gan tí ò fi pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọwọ́ tẹ ìyá kan tí wọ́n mú, ọwọ́ tẹ ìyá tí wọ́n fi ẹ̀sùn kàn, ọwọ́ tẹ ìyá tí àwọn agbófinró gbá mú lọ́rùn ọwọ́. Wọ́n ní ìyá kan ń bẹ tó jẹ́ pé ọwọ́ ti tẹ̀ ẹ́, wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa ọmọ ọdún 2 tó jẹ́ ọmọ bíbí inú rẹ̀ gangan, ó sì tún jẹ́. Làwọn èèyàn bá ní àbí nǹkan sobìnrin yìí ni ó mọ̀ dájú kẹ́ ẹ, ọmọ ọdún 2 tó jọ́mọ ẹ ó pa ó sì tún jẹ́. Ọ̀dọ́bìnrin kan wà ní àtìmọ́lé ọlọ́pàá ní orílẹ̀-èdè Kenya bá ṣe ń sọ̀rọ̀ yìí lẹ́yìn tí wọ́n ti fi ẹ̀sùn kàn án wípé ó pa ọmọ rẹ̀ ọmọ ọdún 2. Ẹ wò ó, kò wá pa lásán o, bó ṣe pa tán báyìí ó sì tún jẹ́ bí ìgbà téèyàn jẹ súyà. Iléeṣẹ́ ọlọ́pàá kan ní orílẹ̀-èdè Kenya ó ní àwọn ń gbé obìnrin náà lọ sílé ẹjọ́ Lórí ẹ̀sùn pé ó pa ọmọ bíbí inú ara rẹ̀. Kì í wá ṣe pé ó pa lásán, ó tún jẹ́ ó fi dé àtàbígbà téèyàn bá jẹ súyà ní drinking spot. Arábìnrin ọ̀hún ni wọ́n gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣèkọlù sí ọmọ inú ara rẹ̀ náà tí àwọn aládùúgbò tí wọ́n sì ká sílẹ̀ lórí fóònù wọn. Ìròyìn sọ pé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ ní ọjọ́ ajé tó kọjá kí wọ́n tó gbé lọ sílé iṣẹ́ ọlọ́pàá, ibẹ̀ ló ti ní nítorí òun kórìíra ara òun ni òun ṣe ṣekú pa ọmọ òun. Ó ní ìyà tó ń jẹ òun ti pọ̀ jù. Ó ní ìlàkọjá náà ó kọjá kèrémí, tó sì ṣe pé ẹ̀mí òun gan ti fẹ́ bọ́ ni òun ṣe wu irú wà bẹ́ẹ̀, àmọ́ kò sọ irú ìlàkọjá náà. Arábìnrin kan náà tó tún jẹ́ akẹ́kọ̀ọ́ ìpele kẹrin ní fásitì ní ara òun ni òun kọ́kọ́ fẹ́ pa kí òun tó yí ọkàn padà pé kóun kúkú gún ọmọ tóun bí pa kóun ó sì jẹ́. Àwọn ará àdúgbò wọ́n sọ ohun tí ojú wọn rí lásìkò tí obìnrin náà tó ṣe ìkọlù sí ọmọ rẹ̀. Ní àwọn ará àdúgbò ni wọ́n bá ń wo bí ó ṣe ń hùwà ìpànìyàn yìí. Wọ́n ní arábìnrin náà ó gún ọmọ náà ní ọ̀bẹ tó fi kú, ó sì la inú rẹ̀. Àwọn ará àdúgbò tá à ń sọ yìí, wọ́n ní àwọn sáré lọ sókè, sáré lọ sódò kìràkìtà sí ilé obìnrin náà nígbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo tí àwọn sì rò pé àwọn ọ̀daràn ló ń ṣèkọlù sí ilé rẹ̀. Àmọ́ tí ó jẹ́ ìyàlẹ́nu fún àwọn èèyàn nígbà tí àwọn débẹ̀ wípé ojú fèrèsé tán ti yọjú báyìí làwọn rí i pé òun gangan ló ń ṣèkọlù sí ọmọ ara rẹ̀. Wọ́n ní obìnrin tá à ń sọ yìí ó gún ọmọ náà ní ọ̀bẹ tí ó sì ń kọ orin inú ìwé mímọ́, tí aládùúgbò sì ń pariwo pé à, orin inú ìwé mímọ́ ló ń kọ yìí, ó sì ti pa ọmọ. Níṣe ló tilẹ̀kùn mọ́ òun àti ọmọ náà sí inú ilé kí ó tó bẹ̀rẹ̀ ìkọlù náà. Nígbà tí àwọn ará àdúgbò gbìyànjú láti ṣí ilẹ̀kùn ẹ̀yìn tí wọ́n sì wò báyìí ni wọ́n bá rí ọmọ náà pé ó ti dolóògbé, tí ìyá náà sì bẹ̀rẹ̀ sí ní ṣubú lulẹ̀. Arábìnrin náà ó ti da gbogbo inú ilé rú, tí gbogbo ohun ìní wọn sì ti bàjẹ́, ó ti dàrú. Èyí tó ṣe é fọ́ ó fọ́, èyí tó ṣe é ti dànù ó ti dànù. Ó ṣojú mi kòró, òun ni arábìnrin kan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀. Ó ní ọmọ ọdún 2 náà ní ń pariwo orúkọ ìyá rẹ̀. Ọmọ ọdún 2 náà ń pariwo orúkọ ìyá rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìwà ọ̀daràn wọ́n ní àwọn yóò gbé obìnrin náà lọ sí ilé ẹjọ́ lẹ́yìn tí wọ́n bá parí ìwádìí wọn. Níṣe ni obìnrin náà jẹ́ obìnrin tó jẹ́ ìkà tó dájú gan, torí pé ẹ̀dọ̀ tó wà nínú ọmọ náà obìnrin náà sì jẹ́ ní tútù. Ah! Náà bá pariwo pé irú ìwà wo leléyìí? Ẹ̀yin èèyàn wa, ẹ̀rí pé tá a bá ní ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé, oríṣiríṣi la máa bá pàdé. Ìròyìn eléyìí tẹ́ gbọ́ yẹn, orílẹ̀-èdè Kenya òun ló ti wáyé o. Ìròyìn míì rèé tó sọ pé ikọ̀ Taliban wọ́n ti pa olórí agbésùmọ̀mí tó wà nídìí ìṣẹ̀lẹ̀ àdó olóró ní pápákọ̀ òfurufú Kabul. Wọ́n lẹ́ni tó jẹ́ adarí ikọ̀ agbésùmọ̀mí Islamic State tó wà nídìí ìṣẹ̀lẹ̀ jíju àdó olóró sí pápákọ̀ òfurufú Kabul, ìyẹn ní orílẹ̀-èdè Afghanistan, tẹ́ ẹ̀ bá gbàgbé ní ọdún 2021, wọ́n ní wọ́n mà ti pa máa yẹn. Ìgbésùmọ̀mí náà ó ṣekú pa àwọn èèyàn tó pọ̀ gan-an nígbà yẹn, èèyàn bíi 170 pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà 13. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àwọn náà fi ìròyìn náà léde o wípé àwọn Taliban ló ṣekú pa adarí ikọ̀ IS náà. Orílẹ̀-èdè Amẹ́ríkà ní ògbóǹtarìgì agbésùmọ̀mí náà ni wọ́n pa ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àmọ́ tí wọ́n ń ṣe ìwádìí fínífíní kí wọ́n tó fi ìròyìn náà léde. 150 aráàlú, ikọ̀ ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà 13 àti ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì 2 àti ọmọ ará ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kéde pé wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, àmọ́ o wọn kò dárúkọ ẹni tó kú ọ̀hún. Ìjọba ilẹ̀ Amẹ́ríkà ní ìwádìí ọ̀fíntótó tí wọ́n ṣe òun ló jẹ́ kí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ọkùnrin náà ti fi ilẹ̀ ó ti fi ṣaṣọ bora o. Wọ́n ní ọjọ́ ajé tó lọ ní ìjọba ilẹ̀ Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní pe àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ náà, àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ àdó olóró náà lọ. Ìṣẹ̀lẹ̀ àdó olóró náà Òun ló wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí ìjọba ilẹ̀ Yúróòpù kéde fún àwọn èèyàn wípé kí wọ́n má ṣe súnmọ́ pápákọ̀ òfurufú Kabul o, nítorí ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ láburú bẹ́ẹ̀ kó wáyé. Wọ́n ní nǹkan bí aago 6 ìrọ̀lẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2021 ní Abbey Gate, ìyẹn ní pápákọ̀ òfurufú náà, tí àwọn agbésùmọ̀mí kan tí wọ́n bọ́ sáàrin àwọn mọ̀lẹ́bí tó ń dúró de ọkọ̀ òfurufú níbẹ̀. Àmọ́ ẹni tó kó sí wọn láàrin yìí, ó ti fi bọ́ǹbù sí ara rẹ̀, tó sì bọ́ǹbù ara rẹ̀ àtàwọn tó jọ péjọ síbẹ̀. Àwọn tó péjọ tí wọ́n ń retí ọkọ̀ tí yóò gbé wọn lọ kúrò ní orílẹ̀-èdè Afghanistan lẹ́yìn tí Amẹ́ríkà tó ti jáwọ́ nínú ogun náà, tí wọ́n sì kó àwọn ọmọ ogun wọn kúrò ńbẹ̀. 150 aráàlú, ikọ̀ ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà 13 àti ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì méjì àti ọmọ ará ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kéde pé wọ́n kú o. Àwọn aráàlú wọ́n sì ń dárò àwọn èèyàn wọn tó kú. Kódà wọ́n ń di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà ru ìjọba ilẹ̀ Amẹ́ríkà tó kó àwọn ikọ̀ ọmọ ogun rẹ̀ kúrò ní Afghanistan, tí wọ́n sì jẹ́ kí àwọn ikọ̀ Taliban kí wọ́n gba ìjọba níbẹ̀. Ṣé a sọ fún yín pé oríṣiríṣi ìròyìn òun ló wà ńlẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ bó dẹ̀ ṣe ń jáde òun náà la ṣe fi ń tó yín létí. Wọ́n ní ilé ẹjọ́ ti fi èèyàn méjì nínú àwọn tó lu Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi pa o. Wọ́n ní ilé ẹjọ́ ti fi méjì nínú wọn, wọ́n ti fi wọ́n pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n. Wọ́n gba béèlì mẹ́ta nínú wọn, márùn-ún ní gbogbo wọn o, tẹ́ ẹ̀ bá gbàgbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn sọ pé méjì nínú àwọn afurasí márùn-ún kan eléyìí tí wọ́n lu Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi pa lórí ẹ̀sùn pé ọmọ yahoo ni wọ́n ní nílé ẹjọ́ ti ní kí wọ́n lọ rọ́kún lọ́gbà ẹ̀wọ̀n fún ìgbà díẹ̀, méjì nínú wọn. Àmọ́ méjì ọ̀hún, orúkọ wọn ni Victor Amos, ọmọ 30 ọdún, àti Pẹ̀lúmi Fárótìmí tó jẹ́ ọmọ ọdún 42 ní adájọ́ ilé-ẹjọ́ májísírèètì ọ̀hún Musa Aliyunus òun ló sọ pé ẹ̀rí wà tó sì fìdí múlẹ̀ wípé ó yẹ kí wọ́n wà ní ìhámọ́ títí di àkókò táwọn òṣìṣẹ́ ẹ̀ka tó mójútó ìgbẹ́jọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ tí wọ́n fi padà. Amos Victor ló wà nínú fọ́nrán tó ń tàn káàkiri lórí ayélujára níbi tó ti da ẹ̀ṣẹ́ bo olóògbé náà tó sì tún la ògúlùtú mọ́ lórí. Pẹ̀lúmi Fárótìmí òun ni ẹ̀gbọ́n olóògbé jẹ́rìí pé ó ti òun lulẹ̀ lákòókò tí òun gbìyànjú láti dóòlà ẹ̀mí àbúrò òun, tó sì pa àwọn kan láṣẹ láti tẹ̀síwájú nínú nínà olóògbé náà títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. Ẹni tó jẹ́ onídàájọ́ Yunus ó wá ní kí wọ́n fi àwọn olùjẹ́jọ́ méjèèjì náà pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n Olókùúta títí tí àmọ̀ràn DPP lórí ẹjọ́ náà yóò fi jáde. Ẹ̀wẹ̀, àwọn afurasí mẹ́ta tó kù, Bòbóyè Ismail, Nurudeen Kúmùtẹ́yì àti Samuel Ọlátúnjì, àwọn ni magistrate Musa Ali Yunus ní kò sí ẹ̀rí tó nípọn láti fi hàn pé wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ náà tó lè mú kí òun fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n ni ó bá ní kán gba onídùúró wọn o pẹ̀lú ₦500,000 àti onídùúró méjì fún ẹnì kọ̀ọ̀kan wọn. Ní ẹ bá ní ẹ̀yin méjèèjì, ẹ̀yin ọ̀yá máa lọ sílé ti yín, ẹ̀yin ti fìyẹn ṣèfàjẹ́ ti yín nìyẹn. Ilé ẹjọ́ ní kò sẹ́ni tó ga ju òfin lọ, ẹni ó bá bímọ ẹni kò tọ́ o. Kò ní jù báyìí lọ lábala ìròyìn wa fún tàsìkò yìí. Ẹ̀yin tẹ́ ti fìfẹ́ gbọ́, tẹ́ ti fi ìfẹ́ tẹ̀lé wa, ìwọ̀nba tá a rí mọ́ wá fún yín lásìkò yìí nìyẹn o. Tó bá di abala tó kàn yín, á tó fún yín ní ìròyìn tuntun eléyìí tí ó bá tó jáde. Ẹ ṣé gan ni nítorí pé ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.